Jíjẹ sààrì àti ìṣínú bẹ̀rẹ̀ ọjọ́ àkọ́kọ́ ààwẹ̀ Ramadan. Àwọn Mùsùlùmí òdodo darapọ̀ mọ́ ẹbí Ọ̀rúnṣọlú bí wọ́n ti ń ṣètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún àkọ́kọ́ irú rẹ̀ ní ìbọlá fún ipa mánigbàgbé olóògbé Ìmáàmù Àgbà ti ilẹ̀ Ẹ̀gbá, Alhaji Liadi Ọ̀rúnṣọlú, ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí olùfọkànsìn Allah, olùkọ́ni ní ìwé mímọ́ Al-Quran àti aṣíwájú ẹ̀sìn Islam tí ipa rere rẹ̀ tún ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ìdánilẹ́kọ̀ọ́ tí àkórí rẹ̀ jẹ́ "Ta ni Mùsùlùmí àti báwo ni ẹ̀sìn Mùsùlùmí lánàá, lónìí àti lọ́la" pèsè àǹfààní fún àwọn Mùsùlùmí tòótọ́ láti ronú nípa àjọṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run, ní pàtàkì lásìkò ààwẹ̀ gbígbà yìí. Olùbánisọ̀rọ̀ pàtàkì Sheikh Muyideen Ajani Bello rọ àwọn Mùsùlùmí láti jẹ́ ẹni tó ṣe é fọkàn tán nínú àti títẹ̀lé òpó ẹ̀sìn Islam márùn-ún tí Ànábì Muhammad fi lélẹ̀.
Ìbéèrè.
Ìbéèrè ni ó gbólóhùn kejì yẹn, tá ní mùsùlùmí? Gbogbo wa tó wà lọ́wọ́ bàbá wa Ọ̀rúnṣolú, wàláhì ìwà mùsùlùmí ni.
Wàláì.
Ìwà mùsùlùmí ni bàbá máa ń hù, torí pé bàbá lóòótọ́, bàbá sì jẹ́ ẹnìkan tó yẹ pé wọn ò fojú rénà ẹnìkan kan ní láyé.
Aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì tẹ́lẹ̀rí Sharafa Túnjí Ìṣọ̀lá tẹnumọ́ pàtàkì ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ipa pàtàkì fún àwọn Mùsùlùmí lásìkò Ramadan. Bákan náà ni lára ọmọ olóògbé Imam àgbà náà tí ó sì tún jẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì ti iléeṣẹ́ tẹlifíṣàn NTA Abẹ́òkúta, Alhaji Afeez Ọ̀rúnṣọlú rọ àwọn Mùsùlùmí láti máa hùwà rere àti aṣojú rere Islam lásìkò Ramadan àti lẹ́yìn rẹ̀.
Ó jẹ́ gbọ́dọ̀ mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ràn ara ẹ̀, tó tún fẹ́ràn ẹlòmíì. Kò ní máa ṣe kètè ọmọlàkejì ẹ̀, kò ní máa ṣe ẹ̀gàn ọmọlàkejì ẹ̀, yóò máa ran àwọn tó kù lọ́wọ́, àwọn tó jẹ́ pé wọ́n dà pé wọn ò tó, ó gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ ní gbogbo àsìkò. Kì í ṣe gba Ramadan nìkan ṣo, ní gbogbo àsìkò. Ohun tí Ramadan wa kọ́ wa náà nìyẹn, ó kọ́ wa láti wẹ̀ àmọ́ láti tún wa ṣe nínú àwọn ìwà àìṣedéédéé wa.
Olóògbé Sheikh Imam Liadi Ọ̀rúnṣọlú jáde láyé ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2020 ní Abẹ́òkúta. Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.